Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín pé kẹ́ ẹ tún rí gbọ́, òun náà ni bí iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Headies tó ṣe fi orúkọ Portable sí ọ̀kan lára àwọn tí yóò gba àmì ẹ̀yẹ náà, ṣùgbọ́n tí wọ́n padà yọ orúkọ Portable kúrò nínú àwọn tí yóò gba àmì ẹ̀yẹ ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 26 oṣù kẹfà, oṣù keje ọdún 2022. Ó ní iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Headies ni wọ́n fi orúkọ Portable síta wípé kò ní láǹfààní láti gba àmì ẹ̀yẹ náà mọ́ látàrí àwọn ẹ̀sùn tí ó wà lọ́rùn Portable. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde Portable gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá látàrí àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde, pàápàá jùlọ èyí tó sọ láìpẹ́ yìí wípé òun ló ń dá ẹgbẹ́ òkùnkùn One Million Boys sílẹ̀, léyìí tí ọjọ́ yìí pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń wá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn One Million Boys tẹ́lẹ̀. Èyí ló fà á tí iléeṣẹ́ ọlọ́pàá fi kéde rẹ̀, tí wọ́n fi kéde Portable gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá, àti àwọn ìwà àṣemáṣe míì tí Portable ti ṣe sẹ́yìn. Òun ló fà á tí iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Headies fi yọ orúkọ rẹ̀ kúrò láàrin àwọn tí wọ́n ti kọ orúkọ wọn tẹ́lẹ̀ yìí pé yóò gba àmì ẹ̀yẹ ọ̀hún. Lára àwọn àmì ẹ̀yẹ ọ̀hún ní iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Headies ni wọ́n ti fi orúkọ Portable síta wípé yóò gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí olórin ṣìwọ́ṣìwọ́ tó tẹ̀sẹ̀ ń dìde bọ̀, ṣùgbọ́n tí ìràwọ̀ rẹ̀ ti tàn jáde báyìí. Ṣùgbọ́n ní báyìí o, gẹ́gẹ́ bí a ṣe kó ìròyìn yìí jọ, àti gbọ́ wípé iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Headies ti yọ orúkọ Portable kúrò láàrin àwọn tí yóò gba àmì ẹ̀yẹ ọ̀hún. Eléyìí náà kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò tàbí nídìí ẹ̀bùn tí wọ́n ní. Kí ni ká ti pe irú èyí tó sì jẹ́ wípé ẹ̀yin náà ṣáà ti mọ Portable wípé lẹ́yìn tó ṣe àwo orin Ṣàṣùṣẹ̀, òun náà ni òkìkí rẹ̀ bẹ̀rẹ̀ sí tàn káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n lẹ́yìn tí òkìkí rẹ̀ ń tàn káàkiri àgbáńlá ayé yìí ni ó bẹ̀rẹ̀ sí í ṣe wóróworó wótòwótò káàkiri ìgboro. Ṣáájú, tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ìkànnì yìí àti mú wáyé pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n kéde Portable gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá látàrí bó ṣe fi fídíò kan síta wípé kí wọ́n na ọ̀rẹ́kùnrin rẹ̀ kan tí wọ́n ń pè ní DJ Chicken látàrí àwọn ìwà kan tó ti wù sí i. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, àwọn ìwà míì òun náà ni Portable ti wù léyìí tó fà á kí iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù Headies Award kí wọ́n yọ orúkọ rẹ̀ kúrò láàrin àwọn olórin àti àwọn ìràwọ̀ míì tí wọ́n ń pèrò láti fún ní àmì ẹ̀yẹ ọ̀hún. Eléyìí náà la gbọ́ ò la ní ká mú wá fún yín níléeṣẹ́ Otasansan TV lórí YouTube. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ sí wa wípé bó bá ṣe ń lọ, òun náà ni a máa mú wá sí etí gbọ̀nyín. Ẹ má gbàgbé láti ẹ bá ní share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá ní like ẹ̀, kódà ẹ tún bá ní subscribe sórí ìkànnì yìí kó lè bá a rìn dáadáa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá níkànnì Otasansan TV lórí YouTube.